Still on justice for Mohbad. This is battle to finish. Yes, this is battle to finish. Well, the good thing is that the inquest is about to be reopened, and we are waiting on some couple of days for the inquest. In fact, Friday is what we are looking at. And those that have not attended the inquest will be in attendance, such as Sam Larry, the bully man, Mohbad's former record label boss, Naira Marley. In fact, it is said that Naira Marley has put an update saying that Cynthia Wunmi Adebanjo, you bullied your husband whilst he was alive. Not just that alone, it's about Yomi Fabiyi now and some other update that he has dropped where he pointed to a guy that he said has military background. He said that's the guy in that short 3-second video clip, and there is more to what the eyes can see. But then, as the inquest is about to be reopened, like I said, we'll be having the nurse also. We'll be having the nurse coming. But there's this debunking, let me put it that way, that Mohbad's father has dropped, and it is an explosion. It is very deep. It is so deep. I mean, sort of like it is going to come in a kind of clash with that of Yomi Fabiyi. The update that Mohbad's father dropped, I don't even know how Cynthia is going to survive it. And with Yomi Fabiyi pursuing his own lead. And also the private autopsy and toxicology that we are all waiting for, it is going to be an explosion. It is an explosion. Now, I want us to flow with this one. Like and share, tap on the subscribe button, turn on the notification bell.
Ṣe bó sọ pé òun ní CCTV, kó fi wọ̀n wá tó wáyé pé CCTV ló ti rí. Kódà tí Yomi bá ń sọ̀rọ̀ fún yẹn, máa béèrè evidence, ẹ máa béèrè evidence lọ́wọ́ ẹ̀. Irọ́ ló ń pa. Baba has debunked it now. Irọ́ ló ń pa. God bless you. Ẹ wo nǹkan tẹ́ni sọ, ó ní Yomi has nothing, that is why he cannot go to Baba. Exactly. Gbogbo èèyàn ti pe bàbá pé kó bá a ṣiṣẹ́ pọ̀, bàbá láwọn ò lè, bàbá láwọn ò lè, kò lè pe bàbá, kò lè ṣe ẹbí bàbá pé ṣó pè wọ́n. Kàkà kó pe bàbá, òun rojọ́ bàbá kiri pé bàbá ò fẹ́ justice fọ́mọ ẹ̀. Very silly man. Ó lè gbogbo platform tó ti ń wá justice ló ti náà ti raise owó fún, kò dẹ̀ tó ẹ náà. Ọmọlọ́mọ ń ṣàpàyàn o, ọmọlọ́mọ ń ṣàpàyàn o. Please, ẹ má jẹ́ ká ṣe nǹkan tọ́lọ́run tún máa fi dájọ́ fún wa o. Ọmọlọ́mọ ń ṣàpàyàn o. Ẹ jẹ́ kí n máa lọ. Thank you so much. God bless you. Màá rí yín lọ́la. Ṣe wọ́ shame. Ṣé ó sọ̀rọ̀ CCTV mọ́? Kí ló máa ń ṣe wá ná? Mo mọ̀ pé gbogbo wa la fẹ́ justice, but àbáwá náà fẹ́ justice sọ wá ní ká wà gullible ni. Wọ́n ní ká máa fall fún Yomi lójoojúmọ́ ni. Four point something million ló gbé lọ ìgbà tó sá lọ, tó sọ pé Kórèdé mi, daddy is coming for you, Kórèdé mi. Deni kò ṣàkáǹtì owó yẹn. Ẹ lè imagine ìgbà tó tún sá lọ, tó padà wá, oná fẹ́ pa ẹ́ Nàìjíríà ló ṣe sá lọ. Kò pé one week, ó tún padà sí Nàìjíríà yẹn, ó tún wá gbé narration pé ẹ̀ CCTV la fẹ́ mú wá, a máa mú wá within 3 days, a máa mú wá jọ Wednesday. Wednesday dé, àgbọ̀n kankan mọ́, àgbọ̀n kankan mọ́. Ó tún sọ pé 3 minutes 3 seconds video. Ah, ó ga o. Ọlọ́run á ṣàánú yín o. So tó bá ní 3 seconds video, mò ń bọ̀. Kì tí mo sọ lánàá yẹn, ṣóun ló wá ń parọ́ ni? Ó dọ̀la fẹ́mi àti gbogbo yín. Àṣírí gbogbo yín ọ̀la ló máa tú. Ẹ jẹ́ máa lọ. Ẹjọ́ yín kọ̀, òkú ọmọ tó kú ni.
Tẹ wá ń ṣe, tẹ ń dá bàbá oníbàbá ríboríbo. Ọlọ́mà ló ní kí bàbá yẹn, kírú àwọn èèyàn báyìí ká máa support bàbá yẹn. Tó bá jẹ́ àwọn olórí burúkú ìkébè super yìí ló support bàbá, ẹ mọ̀ kọ́ tó máa ti fi bàbá yẹn ṣe ni. Ẹni tó sọ pé owó GoFundMe foundation òun ló jẹ́ kọ́kọ́ fún. Ẹ wo competition tó ń bá bàbá yẹn ṣe. Owó GoFundMe foundation ẹ ló jẹ́ kọ́kọ́ sí. You can imagine. Ṣé wọn lọmọ ẹ kú ni àbò gbàdúrà kan bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ tó lówó GoFundMe? Ta ló gbàdúrà kan dáwó òkú ọmọ fóun kẹlẹ̀ ríbi tó jò lè dé? Olówó GoFundMe tán lọ sọ fún bàbá, ìwọ ló jẹ́ kọ́kọ́ fún ẹ dẹ̀ sọ fún mi pé nìyẹn wá justice. Ṣé bàbá náwó GoFundMe jẹ ni? Ṣebí lọ́ọ̀yà lọ́kọ́ fún ènìyàn ṣòro lórí burúkú dẹ̀ gbàdájì inú ẹ̀. Ó wá sọ pé owó GoFundMe, ẹ dẹ̀ sọ pé yẹn ń support bàbá, ìyẹn nífẹ̀ẹ́ bàbá. Ẹni tó ti condemn bàbá, tó ti bú bàbá. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Bàbá yìí lọmọ ẹ kú o. O ò lè máa bú bàbá yìí kó sọ pé òun wá justice o. O ò lè máa bú bàbá yìí o. Bàbá yìí wá sọ̀rọ̀ lálẹ́. Gbogbo ọ̀rọ̀ bàbá yìí ló wà consistent. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ látijọ́ tọmọ ti kú ló wà consistent. Ẹ dẹ́ yìí máa bú bàbá yìí, ẹ máa sọ pé kò wá justice. Ọlọ́run á bí gbogbo yín. Ìtorí olórí burúkú owó tó fẹ́ yẹ kán dá fún ẹ, wàá máa condemn bàbá yẹn. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀. Mo ti sọ fún yín, ẹ mọ bí tẹ́ ń dáwó sí, ẹ mọ bí tẹ́ ń dáwó sí. Kúùkù ni bọ̀bọ́ tẹ́ ń rí. Ìgbà bàbá Ìjẹ̀ṣà ó ṣe ju báyìí lọ. Àwọn tọ́jọ́ ṣiṣẹ́ bàbá Ìjẹ̀ṣà, àwọn kan lè máa kàn án. Àbí kan tí mo sọ yé yín? Bàbá tí ń ṣe disclaimer. Bàbá tí ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ṣe gbọ́. Gbogbo ẹ̀ ló máa níyànjú, ẹ má worry. Ẹ mọ nǹkan tó ṣe lálẹ́ yìí ni, ẹ mọ nǹkan tó ṣe ni. Ó lóun petition bọ̀dá Ayọ̀, ṣe ń gbọ́? Ó wá mú petition yẹn, ó send ẹ̀ sí bàbá Mohbad. Ó petition bàbá Mohbad náà, àbí kò yé yín? Onítorí bọ̀dá Ayọ̀ àti bàbá wọ́n àbẹ̀ ti justice, àbí kí ló tiẹ̀ kọ́? Petition yẹn wà lọ́wọ́ mi bí báyìí. Mi kò sọ̀rọ̀ ń pa ẹ̀ ní ìgbà tí mo jáde lọ́sàn-án yìí. I have the petition with me. Who does that? Ó sọ pé Múyìwá àti bàbá wọ́n rányàn tó fẹ́ tó lọ, wọ́n rán ayakìlà séyàn kó lọ pààyàn. Kódà ìtọ́wọ́ owó tó fẹ́ gbà, ó dẹ̀ ń discredit àwọn ẹni ẹlẹ́ni. Ah, ah. Ẹ fura o, ẹ fura o. Tàbá tí ń débi justice la máa ṣáà rí ogun kan tó máa dìde. Ẹ fura o. Bàbá ò fojú re wò. I have to be honest with you today. Bàbá ò fojú re wo Yomi o. Bàbá kàn calm down ni o. Even kí n tó bọ́ta rárá, kí n tó bọ́ta rárá ni mo, I'm telling you for free now. Ẹ mọ̀ pé mi ò ń parọ́. Bàbá is not happy with him at all because he's doing a lot of damages than nípò wá justice. I can tell you that for free. Kí n tó bọ́ta, kí n tó ṣe fídíò rárá, gbogbo ìgbà tí mo jáde ni mo ti mọ gbogbo eléyìí, but I kept quiet. Please tell him to pack well. Tell him to pack well. He should just pack well. Ṣáà mọ̀ bí APS gan ló ń ṣiṣẹ́ fún ẹ́. Exactly. He's making an attempt to change the narrative. I don't know why people are not seeing it. Thank you, bọ̀dá tó wọṣọ blue yẹn. Nǹkan tó ń try láti ṣe nìyẹn. Ó ń change the narrative yẹn. Gbogbo ó dẹ̀ ti mọ̀ pé àwọn tó wà lórí social media, many of them are gullible. Ibẹ̀ yẹn ló máa wá face. Ibẹ̀ yẹn ló máa wá focus. Let's focus on this girl. What killed Mohbad? Kí ló ṣe Mohbad ìgbà tó kú? Ó tún wá gbé wa tún àbáyé. Oní army ló pa Mohbad. Army ló pa Mohbad. Is it because I don't want to talk? Yomi, wàá jẹ yóò ẹ̀ ṣù. Mi fẹ́ ò ní push mi sọ nǹkan tí mo ti fẹ́ sọ.
Wàá jẹyún ẹ̀ ń ṣù fúnpọ̀ sọ pé army ló pa Mohbad yẹn, wàá jẹyún ẹ̀ ń ṣù. Mi tí ní sọ̀rọ̀, o fẹ́ o ní push mi sọ̀rọ̀. Yomi is just distraction. I am telling you now, the earlier you know, the better. It's distraction. It is a distraction. Why is he bringing this narrative now? Ó sì jẹ́ pé tọ́ba tí tọ́lọ́ bá ti ń fún wa justice, wọ́n á tún distract wa. Please, I'm begging you all, the genuine people, let's be focused, please. I don't trust anybody. Let's be guided. I don't ibi orí tata wa yìí, mi trust anybody. Kò tí ẹ ṣe lórí burúkú tó kówó jẹ, tó sá lọ, tó ń ṣe kóredé mi. Ẹ mọ̀ pé gbogbo ọ̀nà ló máa fi tún wówó ni. No, ẹ sọ fún mi iṣẹ́ tó ń ṣe. Eré tó lóun ṣe kò gbé mọ́, kò réré ṣe, kò rí nǹkan kan ṣe. Jìbìtì ló máa fi ṣe lé ayé náà. Ó lóun wá justice, òun condemn bàbá, bàbá tọmọ ẹ kú. Ó ní kò wá justice. Ó wá ní military kan ló pa ọmọ. So èèyàn 15 máa wà nulẹ̀, wọn ò nílẹ̀ tó pa ọmọ. Àdúrà wà lókè ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ sí Mohbad. Ṣé tó bá yẹ pé army ló pa ọmọ, Wùnmí tó lè sọ pé abẹ́rẹ́ tó kú Mohbad ló pa, ṣé wò tí mo pa army yẹn ló máa dà lé lórí? Àná olórí burúkú ni ẹyọ mi, olórí burúkú lọ́nu ẹnu ẹ̀ kó tún rán yẹn pa. Ah ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà focus, please. Our focus now should be on the inquest. Ṣó ti yé yín? Bàbá ti debunk ẹ̀ sìn yìí. Okay, why did he mention that military? Ṣé láti save ojú Wùnmí ni? Ṣé láti má jẹ́ ká focus lọ́dọ̀ Wùnmí ni? Ẹ ti get nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo alámọ̀ pé Wùnmí wà pẹ̀lú ẹ̀gbà tó kú, àdúrà wà ń bẹ̀. Why are you now saying military? Make it make sense. Ẹ má jẹ́ kó divert wa, please. Ibi àwọn illiterate platform tó ń lọ yẹn náà ni kó máa lọ. Ṣé nǹkan tí mo sọ yẹn? Our focus should be looking forward to Friday and let's be prayerful. Ṣó ti yé yín? Looking forward to when the result is gonna be read, the autopsy and toxicology. A fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ ńbẹ̀. A fẹ́ gbọ́ nǹkan táwọn tó fẹ́ invite sọ. Naira Marley is coming, Sam Larry is coming, nurse is coming, everybody tó wá ń jọ yẹn kó tó da case yẹn rú, gbogbo wọn ló ń bọ̀ ní inquest. Priority wa nìyẹn. Kí náà fẹ́ sọ? Let's look forward to that so that we can analyse more, we can expose Ashana more. Autopsy and toxicology is safe. I am telling you, ẹ fọkànbalẹ̀ lórí, ẹ fi ọkàn balẹ̀. So tán bá rojọ́ kan ọ̀dọ̀ ẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yìí máa dé ọ̀dọ̀ ẹ̀ padà, ṣó ti yé yín? Then couple with some evidences tàti fún tán ti fún Wahab, àwọn yẹn náà wá put ẹ̀ sí court kan defend ẹ̀. Ṣó ti yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ ní ṣé ń gbọ́? Mọ̀mí Akísọ sọ pé Yomi has been always good to Baba and nobody was cautioning him. Ní platform bọ̀dá Láti náà dẹ̀ máa ń wò. Ah, ó ga o, ó ga o. They work hand in hand. Àtẹnu platform, ẹ máa wo tí, ẹ máa wo tí. Ó dàbí kéèyàn kọ́ wá bí sìn kó lóun fẹ́ wá máa disrespect bàbá yẹn. Ṣé mo tiẹ̀ máa gbà ẹ́ láyè ní ipò òbú bàbá yẹn lásán? Mo ń block wọn lọ ni.
Nígbà tóun Bukky gan máa bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí, ó fi mí reference fún Ìyábọ̀ pé Yomi ló bẹ̀rẹ̀ gbogbo kínní tí wọ́n Ìyábọ̀ tó ń bú Ìyábọ̀. If I go into my archive, I will bring it out. Kábọ̀sì bọ́ síta ni ò mọ̀ ń gbà yẹn bọ́ ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ̀yin dormant kan, ẹ̀yin tó yẹ pé ọpọlọ yín ti dọ̀bálẹ̀ kan, ẹ máa comment káàkiri, ẹ máa comment káàkiri.
Ẹ̀yin lè rí Ẹ̀yin lè rí àwọn yẹn comment wa yẹn wà nǹkan tá à ń sọ yìí.
Àbòsí. Ẹ jọ, kí ló wáá fa èpè tí Bukky ń ṣẹlẹ̀ nítorí Ọlọ́run? Bukky, nítorí Ọlọ́run, ó disappoint ara ẹ lálẹ́ láìṣe mi. Kí ló fa èpè?
Mohbad gbọ́dọ̀ tí gbogbo wọn yẹn jáde, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ẹlẹ́yà wóró kó tó di pé òótọ́ wá fúlẹ̀.
Bukky will still have her response. She will still have her response.
Ó tún wá ń sọ sí wípé Àtàwọn wèrè tẹ́jọ́ comment fúnra yín pé kí bàbá jáde kó lọ ṣe disclaimer fún Yomi, pé kí nìyẹn o?
She will still have it.
Disclaimer fún kíni?
Pé kí ni?
Fún kíni?
Èmi ò understand o.
Ẹ mọ̀ pé tí ṣìgìdì bá fẹ́ tẹ́ aníkókó lómi lọ́wọ́ ẹ̀.
Wọn láyé
That's when they
Ẹ̀yìn kan nu méjèèjì ni, bóyá kó má ṣe justice ọmọ òun mọ́ ọ̀ òun ṣépè fún òun tó lọ sọ pé òun ṣépè fún bàbá káàkiri, òun threaten bàbá.
Wùmí rojọ́ tó tó yẹn sílẹ̀ wọ́n rí bàbá ò lè jáde.
Fún kíni? Threatening fún kíni?
Ah, olórí burúkú. Olórí burúkú òun tó pe bàbá lólè.
Àwọn wèrè ẹ̀ náà ń kọ́ níbẹ̀ wípé Yomi doesn't have anything, that is why he cannot go to bàbá.
Bukky tó pe bàbá lólè nǹkan tó ní bàbá olè. Àpótí gbàgbé ó wà nílẹ̀.
Ayé Nígbà tí mo ṣe second press conference, starting press conference mi, statement mi, ta ni mo kí, ta ni mo ní kọ́ fún látẹ̀wọ́?
Bàbá.
The world, the entire international community, they saw that.
Èmi ò
That is powerful and it went further. All the major embassies, that is what they saw. If they do it, wọ́n kàn fẹ́ pa gbogbo future ara wọn ni. Ẹ máa wo rọ́bọ̀. Èmi tó ń bá pò yìí, ẹ mọ̀ pé the fact pé mo wá ń bá wọn ṣeré social media, n tí òye wọn ní pé as an actor, ó ní level tí máa gbé, èmi ò ní wà rigid lórí social media. Tẹ bá fẹ́ show, àjọ máa fúnra wa ní show. But tó bá ti di business of this justice offline, gbogbo wọn á mọ̀ pé they are not in the scheme of things, and if they mess up, n tẹ́lómi ọjọ́ ọ̀la ẹ̀ àtẹ̀ní àtọ̀la lójú ara wọn báyìí, fúnra ara wọn, owó ara wọn, àtẹnu ara wọn ló máa fi bàjẹ́. They don't understand.
Yomi has sent me the letters. Okay, I have the letters now.
Justice for Mohbad is not justice is not even a child's play, and case Mohbad kan ní àwọn kan ṣe.
Mr. Mr. Yomi, do you know what I appreciate so much about you?
Oh,
Do you know what I appreciate so much about you? One thing I appreciate so much about you is that despite the way they try to provoke you, you never get provoked. In fact, I'm even provoked. I'm even provoked more than you are.
Ìyá mi, Ohun tí mò ń ṣe yàtọ̀ sí gbogbo ìtàwọn eléyìí ṣe social media kan.
I'm even In fact,
Gbogbo ìtúrú búkì yẹn mi ò sí mẹ́ rárá. Mo fọlọ́ bàbúrà.
Ok, wọ́n ṣe mọ̀ pé wọ́n ń sọ tẹ́lẹ̀ náà wípé ẹ̀yin àṣànà ẹ kí pé Yomi kó wá sọ ìgbà wo ló kọ petition, ìgbà wo ló ṣe kinní kan bẹ́ẹ̀. Bí àṣànà ò bá tiẹ̀ sọ pé òun ti receive anything lọ, ṣé bó lẹ rí ti mú ìwá tó ń jó káàkiri lẹ́nìí bí ewé ojú omi?
Tí àṣà náà ò ṣe kí ni ẹ gbọ́ tó ń sọ pé àwọn lọ́ọ̀yẹ̀ kọ kinní kan tí tó ń jó yẹn kọjá títí yìí.
Kí ló dénà tẹ̀yìn èèyàn tẹ́ wà gọ́líbù báyìí torí Ọlọ́run?
Wọ́n mọ̀ pé Ìjọba mo yẹ àwọn tó ti sá lọ, tó ti lọ pápá bọ́dà.
Bàbá Alọ́ba Alọ́ba, mo rí ẹ tó lọ sí ọ̀dọ̀ Búkì lálẹ́ tó lọ kí èpè bọ́lẹ̀.
Ẹ gbọ́ kan tó sọ. Lọ́ọ̀yà Àṣànà Lọ́ọ̀yà Àṣànà ti kọ̀wé lọ sí police station tó ní káṣánà wá. Àwọn ọlọ́pàá ò gbà, wọn ní kó fi rẹ̀ wá.
Leave Baba alone. Do you know why I will tell you to leave Baba alone?
Ṣé bó ló fi sọ wípé ọmọ ẹ̀ síìkì pé kò lè wá? Òun kọ́ ló kọ́ nìyẹn náà.
Madam Olori Kolotiti, let me tell you one thing about Baba that some people do not. That's why I said that.
Lọ́ọ̀yà ti kọ̀wé lọ ní ìjẹta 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 làwọn lọ́ọ̀yà tó ti kọ̀wé lọ.
That's why I said that Buki will see have a. That's why I said Buki will see have a response.
Alọ́ba náà débẹ̀ lálẹ́ yìí, òun náà kí èpè mọ́lẹ̀. Àwọn wo ló ń ṣépè fún? Àwọn wo ló ń ṣépè fún? Kí ni problem yín ná? Ẹ ti lẹ́ẹ̀ dìbì kan mú, ẹ̀yin ẹ máa ṣe lọ. Jọ̀mí ń ṣe tọ̀dọ̀ tiẹ̀, òkú ò papọ̀ mọ́ yàwó.
Ọkọ́kọ́ ẹ̀fẹ́ gbọ́ tọ́ba mọ̀ pé àwọn ní èpè lẹ́nu, kọ́kọ́kọ́ ṣépè fún gbogbo àwọn tó wà nulẹ̀ níjọ́ tí Mohbad kú.
Kí ló fa èpè? Kí ló fèpè?
Èpè yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn tó wà nulẹ̀ níjọ́ tí Mohbad kú. Màá mọ̀ pé wọ́n mìnà èpè tóòtọ́. Èpè tó bá ṣẹ́ tí ò bá tí kọ́kọ́ mú gbogbo àwọn tó pa ọmọ, ṣùgbọ́n lọ́mọ wọn ni. He said he is supporting his son.
Ẹ sọ wípé ẹni tí ò bá fẹ́ kẹ́ ẹ sinmi ayé yín, ẹni tó jẹ́ kékeré kan, èpè yín náà la ní o ṣẹ́ fún gbogbo àwọn tó ń ràn ẹ́ lọ́wọ́, Alọ́ba.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà.
Kò mọ bó bá yá sí wá níwọ̀ pásítọ̀, ṣé pásítọ̀ níwọ̀ ìṣá?
Ẹ jọ Mọ́mí ó tẹ̀lé. Àwọn èèyàn bá wọn dá sí.
GoFundMe táwọn èèyàn ò bá wọn dá sí mọ́ yẹn, ó ní problem torí wọ́n ní ṣòwò tó ṣe ń rọ̀ lẹ́yìn náà. Nígbà tó máa parí ló ní ẹ̀wọ̀n ò fọ́ sí yín o, gbogbo ẹ̀ sì lè sanwó sí ní wẹ́mà àkáǹtì bàbá o.
Ọ̀rọ̀ owó yẹn náà ní fine bara. Ọ̀bọ̀ wọn ò lè rí.
Ṣé ńgbà tí tó ń transfer láti inú GoFundMe, tó ń send owó sínú àkáǹtì Alọ́ba, ṣàwà ń bẹ̀? Ṣé nǹkan tó ní wọ́n máa fowó wa ṣe nìyẹn?
Ẹ mọ̀ pé Ó dàbí pé case file tó fẹ́ fi bẹ̀rẹ̀ coronavirus.
Ah, ó dà pé justice yìí tún ti wá, ó tún ti bọ́ sí another level mi. Yọmí wo bàbá mi máa báṣẹ lọ o, má tiẹ̀ wo bẹ̀ rárá rárá torí wọ́n ní paracetamol tó ń fún wọn ní headache lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bọ́dá Yomi, ẹ̀ mọ̀ nǹkan tó ṣe wọn kọ́ méjì ló ń ṣe wọ́n. Bẹ́ẹ̀ ṣe ń fi wọn bẹ́ẹ̀ ṣe ń fi wọn, wọn ò fẹ́ káṣírí tú. Wọn ò fẹ́ káṣírí tú.
Continue.
Àti owó GoFundMe, owó tó ń gbà wọ́n.
Àwọn agbára wà lẹ́yìn, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀.
Do you know one thing that I will say?
Ẹ jọ gbogbo lé ìjọ Tuesday.
Ó lọ ra orí orí wọn gbà yẹn.
Mr. Yomi is their problem, is their headache. Mr. Yomi is their is their headache.
Walk away with silence.
Ẹ jẹ́ ń sáré ṣe léyìí gbogbo lé jọ.
Mohbad ti kó sínú mi already. Mohbad ti kó sínú mi.
Sísá Àdùkẹ́, Àdùfẹ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa continue gbogbo platform tẹ́ bá lọ.
Ma.
Sister Yem Yem Kem.
Ayé tàbí ti gúgúrú kò ní láìfù.
Pọ̀ wọ́n lóru yìí pé kó máa kọ́ wá.
Ẹ kó ń po bàbá ló ń po bàbá láfta one lóru.
Àbímọ máa wò.
Bàbá ṣé bàbá gan owó bàbá gan, ṣé bí bàbá ti kọjá ń bíbá tí Supreme ní kó gòkè.
Nígbà tó yẹ kó bàbá ní 100,000.
Ó rìn kiri.
Ẹ after tó kú lọ́dọ̀ Bukky ni.
Rárá, kò kò má sọ̀rọ̀ ayé, kò lè gòkè, wọ́n ti sọ ibi tó lè lọ fún.
Ó sún náà.
Kó ń ṣépè pé ẹni kó bá fọmọ òun gbowó kíní kan máa ṣẹlẹ̀.
Alọ́ba, gbogbo èpè tó bá ṣẹ́, orí ẹ̀ ló máa dà sí.
Owó káwọn àgbà náà kọ́ kí ló fi ṣe?
Ìwọ tó rí láìfọ ẹ wò, gbogbo ọmọkùnrin ẹ tó bí, báwo láyé wọn ṣe rí?
Olóyè ẹni kó bá fi kó bá fi Mohbad gbowó.
Olórí burúkú àgbàlagbà láyé ta. Wèrè wo wèrè ni wa àti Búkì.
Gbogbo owó tí wọ́n ti kó jẹ.
Búkì ò rọmọ kò rọmọ tán, ìwọ náà rọmọ tán, àwọn ọmọ ẹ tó bí dà?
Èṣù ló ṣe Kòkò lójú.
Ó sọ wọ́n dolórí burúkú torí pé ó fẹ́ fògo wọn
Ọmọ tó wà ọmọ tó ń bá wọn.
Èpè kan ṣẹ́ ara wọn náà máa ṣe sí àti gbogbo àwọn kan náwó orí wọn lè yẹn lọ.
Wọn wọn tí ì lè mọ bó ṣe ń lọ.
Alọ́ba, èpè tó ń ṣẹ́, ṣé mo kórìí ẹ̀ ló ń dà sí? Ayé ò yàtọ̀ sẹ́ni tó lè pè èpè tí ń jà ẹ̀, ogun ìdílé ń jà ẹ̀, èpè ń jà wọ́n fún rẹ̀.
Ẹ kó access.
Búkì náà, èpè ń jà, ogun ìdílé ń jà.
Owó onírò ẹ kó mi.
Ẹ wá ń ṣépè pẹ̀lú àwọn kan bá fi ọmọ ẹ̀ gbowó. Ìwọ kí ẹ̀yin kẹ́yìn fọmọ yín gbowó ńkọ́, kí lẹ fowó náà ṣe?
Ẹ ṣe owó mọ́kúmọ́kú. Bàbá wa láwọn kan ọmọ kan ọmọ pásítọ̀.
Ah, mo wà disappointed pẹ̀lú bàbá yẹn lálẹ́ yìí o.
Òun ṣe sá lọ. Irọ́ ẹ mọ́mí olórí.
Ìwọ tẹ́ni ò tiẹ̀ tẹ́ pè.
Bàbá sọ pé ọmọ pásítọ̀, ọmọ pásítọ̀ ní Zomo. Zomo tí ó ṣe lọ change orúkọ ẹ̀ TikTok.
Tí Bukky máa sọ pé bàbá ẹ ṣe ẹ máa ṣépè yẹn fún wọn, ẹ ó dáa.
Wọ́n ti wẹ́ pé bàbá ló lè pè.
Alọ́ba, kí lẹ̀ ń gbé pamọ́? Kí lẹ̀ ń gbé pamọ́?
Wọ́n náwó ìgbà tí wọ́n náwó tán, ta ló kọ́kọ́ jáde sọ̀rọ̀?
Àṣírí wo ló fún kí lẹ̀ ń gbé pamọ́? Ẹ bá yọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀ sí wọn, ẹ fi wọ́n lẹ̀.
Èyí Bukky náà ló kọ́kọ́ jáde sọ̀rọ̀.
Àwọn ní nà.
Bọ̀ ẹ̀mí yín á fẹ́ bọ́mọ wa lọ́wọ́.
Wọ́n
Mo promise ẹ̀mí yín, ọwọ́ mi ló máa bọ́ sí ìwọ olórí burúkú yìí.
Ẹ̀ka wọn ó lè lọ́mọ yẹn.
Wọ́n ṣá máa wò wọ́n. Wọ́n try láti fẹ́ frustrate.
Ọ̀tá ò bá yọ̀ mí, Ọlọ́run ni ò jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mr. Yomi, Walk alone.
Ọlọ́run ò ní jẹ́ kó yọ̀ yín. Ẹ̀yin lẹ máa borí wọn lágbára Jésù.
Walk alone jẹ́jẹ́ yín.
Ẹ máa báṣẹ́ yín lọ.
Welcome back now. As you can see, Justice for Mohbad has divided itself into different branches. What we have now is a group that is with Bukky Jesse, and we have a group that is with Yomi Fabiyi. Apart from the Akokojayes, now I'm talking about those that are saying we are for justice for Mohbad, we are for justice for Mohbad. It is glaring that everyone is focused differently in a different direction, directions that are not aligning. But everyone is saying, you know what, we are for justice. Justice is what we are for. We are not against justice. But I do not really understand why everyone cannot pursue justice the way they deem it fit. But there is something that Bukky Jesse is pointing to, that somehow that Yomi Fabiyi is trying to defraud members of the public, and not just that alone, that Yomi Fabiyi is also insulting Mohbad's father. But there is something that Yomi Fabiyi pointed to that I believe very strongly, very, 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 very strongly, very, very strongly, that we should also consider. He said whilst he was pursuing the CCTV, he met some obstruction on the way. He said that obstruction that he met indicated that Mohbad's father could not be trusted. And possibly, more importantly, he said Mohbad's father's power of attorney. Yes, Mr. USA, that's Mohbad's younger brother, Mohbad's father's younger brother, according to what he told us, Mr. Muyiwa. He said that man cannot be trusted because he believes that he's smarter than every other person. Maybe because he lives in the US, and you know, most times people who are domiciled in the US, they have this false thought within themselves that, you know, this, we are the number one. It makes them think that an average US citizen thinks that he's smart and very knowledgeable. Maybe that's why, because I still do not understand why they went ahead to hack details of those that they were supposed to meet, and many other terrible things that happened. You know, everything that happened, we cannot sweep away some of those things that happened. We have to pay attention to them. Those things are not nice at all. I was able to profile one or two things and like, okay, let us find out. Is Yomi Fabiyi trying to deceive members of the public? But I saw some moves that he made, and I said, okay, from this move, let us see what else we can glean. It's common sense. Let us be sincere. If they say CCTV is not fixed, it's not that, Mohbad passed away inside of the house, I could remember that Iyabo Ojo quickly came out worried and said, at the end of the day, it's inside of the house that Mohbad passed away, even though Cynthia told us that it was on the street. You know, they made a video and they claimed that Mohbad passed away when they were on their way to the hospital, was alive. They were rushing him to resuscitate him and all of that trash that they said. So I knew that Yomi Fabiyi was moving towards a direction that rattled a lot of people. And what is that direction? If CCTV inside of the house is not working, and they claim that the one outside of the house does not have any database for recordings. Okay, they gave us that of the nurse that came in. What about other people, neighbors? Definitely there will be CCTV that will indicate, that will show one or two things. Like when we will be able to correlate one or two things together, at least, at least. But you know how the whole thing played out. It played out rough. Yomi Fabiyi accused Bukky Jesse of posting the video of the man that was supposed to give the CCTV, and the man became worried. He panicked, and also the other lead that he got, the lady came to him live whilst he was broadcasting, and he met with the lady. They made contact and all of that. He said that one too was botched, and he said, no, I can't trust these people. It seems these people just want to elongate justice for Mohbad so as to make money. That they are not really seeking for justice. They want the thing to continue to stretch and pull here and there. That's what he believed. And now Bukky Jesse and Yomi Fabiyi, they seem to be at each other. And the conclusion from Yomi Fabiyi's camp is that Bukky Jesse is unhappy because people are no longer donating. And now they're asking for money again, that they should send money to Mohbad's father's account. He's no longer getting job. The thing is, Mohbad's father was not really getting job before. So now it's still the same thing. But then, let's be sincere, his life has changed to an extent. So he said that Mohbad's father has children, other children, we should send money. You know, those are the things that Yomi Fabiyi is saying, and the rest of the people with Yomi Fabiyi, like, you know what? Because money is no longer being donated. That is why Bukky Jesse is upset. That's why she's angry. That's why she feels like it's like Yomi Fabiyi wants to outshine her. And this will not be possible. The truth of the matter is this. I wasn't comfortable when I heard that Bukky Jesse posted the picture, or is it video, and address of the man beside Mohbad's house that was supposed to give CCTV. I felt uncomfortable. I said, what? Why? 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 What are we chasing? We are chasing justice. So if the identity of that person is revealed, will the person's life be safe? Will that person's life be safe? So I looked at it. I said, why? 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 Even if she wanted to, you know, double cross Yomi Fabiyi, if she feels that Yomi Fabiyi is trying to fleece members of the public, if that is what, and then don't forget that Yeye Kudi too was kind of working with Yomi Fabiyi. So Bukky Jesse and Yeye Kudi, they are not friends. They don't talk. So it's not like I don't like you, you don't like me, let's be again. So it's a messy thing. It's a messy thing. I don't know what you think of all of this drama. I don't know what you think. Both of them have said what they need to say. Bukky Jesse have spoken, cursed, said what she wants to say, lambasted Yomi Fabiyi, called him out, expressed her opinion. Yomi Fabiyi has also done the same.